Ẹ̀yin èèyàn wá ní ẹkú ọgbẹ́ ọ ẹ nígbà tẹ́ni débi tó gbé microphone lé wa lọ́wọ́, nígbà tó dẹ́ni kí pásítọ̀ náà máa introduce rẹ̀, nígbà tó ti tẹ̀lé wa dá Amẹ́ríkà, tó tẹ̀lé wa Ìbàdàn. So nígbà tí gbogbo ẹ̀ wá ń roll, kí ni ká wá ṣe báyìí?
Nígbàtí ńgbàtí wọ́n ní kò sí nígbàtí ńgbàtí nígbàtí nígbàtí ńgbàtí bá ti ń gbẹnu ẹni tí ń sọ nígbàtí ńgbàtí, òun tó ń parọ́ ni. Iléeṣẹ́ nígbàtí ńgbàtí ó ń sọ wa pé gbẹ tí bá ń ṣe nígbàtí ńgbàtí kò mọ ti ń sọ ni. Nígbàtí ńgbàtí yẹn, ìyẹn ni pé nǹkan kan tó wà nù ọkàn tá a fẹ́ sọ jáde nígbà tí nǹkan kan ṣẹlẹ̀ ń jò ní, nígbà tí nǹkan kan wáyé báyìí, nígbà tí lágbájá bímọ, nígbà tí àwọn èèyàn kọ́lé, nígbà tí àwọn èèyàn ń rí àájò ayọ̀gbà, nígbà tí àwọn èèyàn ṣoríire, nígbà tí àwọn èèyàn di ààrẹ, nígbà tí àwọn èèyàn di gómìnà, nígbà tí àwọn ṣe kínni tí wọ́n ṣoríire, nígbà tí nǹkan kan ṣẹlẹ̀, ìníléeṣẹ́ yín wà fún yẹn ni pé ẹ máa rí nǹkan kan wí ń bẹ̀ náà ni. Ńlẹ́mọdé yìí.
Babaláwo àlè pààyàn, àmọ́ lè máa pa àgbò lójoojúmọ́. Èló lẹ́bọ̀rọ̀ máa gbé wá? Babaláwo bá dàbá. Wọ́n ní bẹ́ẹ̀ bá ń pa àgbò lójoojúmọ́, ẹbọra máa gbé wá tù wá.
Oyè.
And you put up an excellent performance.
Ọlọ.
And
Ó dà. Ó bò. Ó wálẹ̀. Ó dìbàjẹ́. Ṣé ẹlẹ́gbẹ̀ẹ́ ti já sẹ́wọ̀n? Sẹ́wọ̀n ẹlẹ́gbẹ̀ẹ́ ti já sẹ́wọ̀n. Olóṣàkóso sí ni wọ́n fẹ́ ṣe. Orí tí ayé bàbá ẹ bàjẹ́ fún un báàsì. Nígbà tó máa fún mi báàsì báyìí olórí ikú kan lọ́wọ́ lọ́wọ́ ṣe nígbà tí mo gbé báyìí kí n ṣe ìyá yìí ọ̀rọ̀.
Dáadáa, ọmọ dáadáa ni, nǹkan gidi ni ọlọ́run ẹ̀kẹ́ rí wa ń bí. Olúyọ̀lé la wà, Ìjọ́gọ́ Center la wà yìí. So àwọn onífàájì, eléré oríṣiríṣi náà wà ń bí. Bá a ṣe rí Mr Dele Gold, la rí Alhaji Taye Currency Awuwa, ẹ ṣáà mọ̀ Ògo Ìbàdàn, so ó wà ń bí. Pasuma náà wà ń bí. So àwọn Ọdún Adékọ́lá, oríṣiríṣi àwọn eléré orí ìtàgé àtàwọn musicians, àwọn náà wà ń bí lónìí. So èní ọjọ́ dáadáa ni, ọjọ́ rẹ ni. So Fẹ́mi Sola náà ò lè gbàgbé ni.
Fẹ́mi Sola, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó níwà ìrẹ̀lẹ̀, ó dẹ̀ like láti máa bá everybody ṣe. Ó nínú funfun, kò kí robi síyàn, ó dẹ̀ ń wá ìlọsíwájú everybody, pàápàá jùlọ nínú industry yìí. Tẹ́ bá fẹ́ ṣe nǹkan, ó máa débẹ̀, bó ṣe wù kó jìnnà tó. Torí ẹ̀ ló jẹ́ kẹ́rí Alhaji Paso Wonder, Currency, gbogbo wa níbí yìí.
Ó dé, ó fò lọ Amẹ́ríkà, ọgbà àwẹ̀ lọ́hùn.
Kọrin.
Ó lóun ọ̀kọ́ nínú àwẹ̀, bàbá ò gbére rárá.
Àwẹ̀ láfi oṣù Ramadan gbà. Bàbá ti wá dé, orin ti dé ọ̀dọ̀ Sola la wà báyìí, kórin máa lọ ní.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iṣẹ́ orin ó ti ń dàgbà ju bá ṣe rò pé ó máa dàgbà lọ. Mo kí Fẹ́mi Sola gan, mo dẹ̀ kí gbogbo àwọn olólùfẹ́ Fẹ́mi Sola, wọ́n kú àdúrótì.
This is a new experience. Lágbára Ọlọ́run, nǹkan bí ọ̀tun ọ̀tun ò ní tán lé wa, torí ńgbà tó pè mí tó ní òun títí ṣe kán o, new experience ni òun tún title ẹ̀ o. Mo dẹ̀ mọ̀ yí pé ẹ̀yin náà mọ̀ pé gbogbo ohun tó bá jáde látọ̀dọ̀ ẹ̀, it's always good anyway. So mo ní òkè kò burú, àwa náà abẹ́ ẹ̀ dé ìgbàgede ibi tá a ti máa gbá bọ́ọ̀lù new experience.
Tíwà rẹ̀ ò bá dáa, gbogbo wọn ní wà ń bè báyìí. Ọ̀tọ̀ ni kéèyàn máa ṣe nǹkan kí ọ̀tá èèyàn máa sọ pé èèyàn dáadáa ni, èèyàn dáadáa ni. Ọ̀rẹ́ ẹ̀ làwa, bàbá ẹ̀ làwa, ẹ̀gbọ́n ẹ̀ làwa jẹ́, aṣíwájú ẹ̀ làwa, olólùfẹ́ rẹ̀ làwa. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń bí wá lè pé kí la lè sọ, ṣáwa sọ tí ò dá lónìí ni, a ní sọ tí ò dá.
Fẹ́mi Sola wa jẹ́ ti Olúwa ní ilẹ̀ àti àwọn tó mọ̀ nípa ìtàn rẹ̀, tí èmi dẹ̀ jẹ́ ìkan nínú àwọn tó mọ̀ nípa ìtàn Fẹ́mi Sola látàyé alálùmọ́lẹ̀ láti di ayé alálùlà tí ó sì tí ì là tán, tó sì máa máa là lọ, tọ́mọ mi máa máa lo jẹ́ tọ́mọ máa lo oríṣi.
Tó fi ra mi padà. Mo dọ́dọ̀ Jésù, mo rí èèbà, oore ọ̀fẹ́ rẹ̀ mà ló gbé mi ró. Májẹ̀mú àlàáfíà tó bá mi dá, òun ló fi mí lọ́kàn balẹ̀. Jésù mi máa ló lọ́nà o, tó lànà fún mi o. Jésù mi máa ló lọ́nà o, tó lànà fún mi o. Ó gbé mi lékè, ó dẹ̀ tún gbé mi ró. Ó fi mí ṣe ọ̀gá fáwọn tó ń bínú. Ó dẹ̀ wá mú ìlérí rẹ̀ ṣẹ fún mi. Bàbá ló sọ̀rọ̀ ayé mi dayọ̀. Ébà. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Jésù.